Kà yín kún Muslim, wọn ò kà yín kún Islam, káfíìrì náà kà yín kún. Ẹ̀yin lẹ rò pé ọmọ ìyá yín nínú ẹ̀sìn ni wọ́n. Àwọn kò kì í ṣe Ìsìlámù. They are men of perdition. They are men that we call Belial children, nítorí pé gbogbo àwọn ìmàle tó kù tó kì í ṣe alákatakítí, wọ́n ní ẹ̀sìn ìmàle is a peaceful religion. Ṣùgbọ́n tí àwọn ọmọ Boko Haram, ISWAP, Lakurawas tán bá wọlé, tán bá pa èèyàn, wọ́n á sọ fún yín pé Allahu Akibaru. Ilé ìmàle ni mo ti jáde, but mo ṣe understand nǹkan tí phrase yẹn mean. Allahu Akibar means Allah is great, Allah is merciful. How can Allah be merciful and the adherents, the believers of Allah, tó ń pa èèyàn, tó ń dárúkọ Allah? In other words, kí ló ń sọ fún èmi àti yín? Wípé Allah fọwọ́ sí báwọn ṣe ń pa yín. Ẹ̀yin ará mi, ṣé wọ́n ti kó wa lọ́pọlọ lọ ni? Ṣé wọ́n ti kùn wá lóorun ní? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣá ti wà lórí kòlóòsì ni? Sórí tramadol la wà? Ṣé wọ́n ṣépè fún wa ni? Ṣé inú ìgò la wà ni? Ṣé wọ́n ti dé orí wa mọ́lẹ̀? Àmọ́ tá à ń ṣe mọ́ ni. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí mo béèrè yìí kàyéfì ló jẹ́ fẹ́mi náà o, torí one person ò lè gbọ́n tó 60 million ọmọ Yorùbá. Ẹ là mí lóye. Lọ́wọ́lọ́wọ́ ń sìn yín, ibi tí àwọn Boko Haram gbé dé, Gumi sọ fún government of Nigeria. Gumi is just one man. Sheikh Gumi is just one man, but this man is contending with the entire administration of President Tinubu. Gumi is indicating that as long as you don't settle this Boko Haram, there will be more chaos, there will be more killing, there will be more calamity, and the genocide will continue. My people, if you are really people that know, if you are really the people that know our God, can we not go and ask God what is actually happening in our space, in our domain? Ẹ̀yin ará mi, ìwà tí mo wá lọ́sàn-án yìí, inú mi ò dùn rárá o, torí gbogbo ẹ̀ náà kò yé èmi gan alára mọ́. Mo mọ̀ pé a máa lọ, bọ̀ ṣé ká tó lọ, wọ́n máa sọ Nàìjíríà di pool of blood fún wa, ká máa wá swim nínú ẹ̀jẹ̀? Are we gonna be swimming in blood before everybody finds their way to their ancestral land? I am asking, I'm not fighting today. Today, I'm not even angry. I'm just asking, are we just going to keep quiet and allow extrajudicial killing, massacre, genocide, wanton destruction by these people that call themselves Boko Haram, ISWAP, Lakurawas, Mahmoud, Musibau, Assis? I haven't seen Joseph, Emmanuel, Jeremiah, Ezekiel that has the audacity or the affront and say, "Yes, we are going to kill people in Nigeria." It's always Boko Haram, Lakurawas, Miyetti Allah. I haven't seen Joseph because we have Joseph in Nigeria. We have Ezekiel in Nigeria. We have Joshua in Nigeria. And they haven't come out to say they are going to kill. Now, my people, I want to ask you, has anybody have the affront, the audacity to ask this Boko Haram, this ISWAP, this Lakurawas, this Musibau, what they are looking for? What do they want from Nigeria? Because Nigeria is not only the only plural nation. They have a beef with Ghana, but they're not killing the Ghanaians. Even the Ghanaians are rejecting and refusing to give them citizenship. But in Nigeria, they just come and take anywhere and go anywhere they want, as if they actually own Nigeria. So, my people, Sheikh Gumi is telling the government that if you don't settle the Boko Haram, they will keep on killing. And that if you threaten them, you will see more calamity. One man, one single man out of about 240 million is daring, daring, daring this government. And Baba Tinubu, you have not said anything. You came out to say this and that. But are you saying that in the next 3 weeks, in the next 2 months, you have a plan? Or because my army is not equipped enough, I've asked Germany, I've asked Australia, I've asked Canada, even though Canada considered your party, your APC party, as a terrorist organization. Why don't you debunk it by asking Canada, Russia, Australia, Germany to come and assist you? Are you so proud? Are you an egomaniac that you cannot ask for help when you need it?
Are you that self-centered or selfish or inhuman that you cannot ask for help when the country that you are supervising is going down the tubes, going down the drain? When less than 1,000 Boko Haram are terrorizing over 240 million, and President Adekunle Bola Ahmed Tinubu, you cannot raise an eyebrow. You cannot say, "No, this is not going to happen on my watch." I haven't seen you say that. You are either asking the Benue people to cooperate, to settle where they're being killed in droves. What are you telling the Plateau people? To shut up their mouth and accept killing, unnecessary killing? Mr. President Bola Ahmed Tinubu, what are you telling the Ilorin people? What succor or comfort are you bringing to Kogi people? Mr. President, I'm not even fighting with you today, oh, but I'm sensitizing your sensibility. Are you not a human being like the rest of us? They have gone to Eruku, to a church. You are the one that says no, there is no genocide of any kind. As the Boko Haram are killing the Christians, they're killing the Muslims. But why are you not speaking up? Why are you not telling the world that yes, they're killing everybody? Help me. I do not want my people to go down in destruction. I do not want my administration to go down the tubes. President Tinubu, you are supposed to be a strategic man. What strategy are you putting in place? You are a human being. You have children. You have grandchildren. When this Boko Haram come, it is not going to be the children of the poor. It is not going to be the children of nobody. So they are going to come for you. Let me now shock you. After they've gone to so many places and killing, and you have not done anything, they killed your brigadier general. They killed your brigadier general. President Bola Ahmed Tinubu, my only child is a major in America. I will not allow a fly to pass through him. A brigadier general that has spent 33 years in Nigeria army was killed like a chicken. And you did not go after those that perpetrated it. Ah, Baba Tinubu, ẹ ṣe yìí tán. A whole brigadier general, the number fourth person in the whole of the army cadre, killed like a goat. Not even a goat, killed like a chicken. After so many years of training, so many years of education, you allowed a brigadier, a brigadier in America will have all the support in this world. You left him fallow. Or did you plan? Or did your second in command planned? Or did Nuhu Ribadu, your national security advisor, planned to kill this man? Musa Uba has the fourth highest position in any army in the world. Fourth. And you just killed him as if you killed a sergeant in a country that you said you care about people's lives. You don't. President Bola Ahmed Tinubu, you do not care about anybody. Your behavior does not signify as a leader, a man, a father, a husband, and the president of a country. Maybe because Nigeria is not a country. It's a geographical expression of people that have been joined together unwillingly, but joined together deliberately, forcefully, married together by force, by fire. The amalgamation was not the consent of the extractions in Nigeria. Maybe that is why you don't give a crap about the lives, the precious lives of the people that are under your domain. President Tinubu, let me shock you. On TikTok, one of the social media, Boko Haram or ISWAP or whatever they call themselves, they are having a live show. And a lady was asking or telling them or begging them, "Please don't kill Nigerians again." And they asked the lady, Show us your face." And the lady said again, "If I show you my face, will you stop killing us?" Of course, they didn't answer that because their mission is far more complicated, more comprehensive, more sinister than the question the girl was asking. President Tinubu, if anybody insults your son, Sheyi, Sheyi, you will grab them within 24 hours. You grabbed Olamide Thomas, a girl who insulted your son. They jailed her.
And I understood she paid massive amount before you release her. You have a daughter too. You have a daughter like this, Olamide Thomas. But you took Olamide to jail for insulting Seyi. But here are sinister people, murderers, killing your brigadier general. They are helping you to wipe out your army people. This is the same way they poison your Lagbaja, your army ranking officer. They poisoned him in 2 weeks. When he now died, he said he has been sick. Baba Tinubu o. Baba oníkòmọkòtọ́ nìyín. Abiyagba àgbàlagbà nìyín. Apanimáyọ̀dà nìyín, Baba Tinubu. Ẹ dẹ̀ fẹ́ ráyé gbé. President Tinubu, you are supposed to be a grandfather. You are supposed to be a husband. But you are allowing these people to kill men that have children, have wives, have family, without blinking an eyelid. President Tinubu, what are you made of? Are you not made of flesh and blood like every one of us? Is your 8 years as a president more important than 240 million lives? Why are you being lackadaisical? Why are you being nonchalant? Why are you being carefree about the lives, innocent lives of the people that are under your reign? Let me now tell you what the Boko Haram people now said. One of them came out and said, "Our next mission," they said their next mission is to come to Aso Rock to bomb it down. You know how much Nigeria has wasted on that capricious place called Aso Rock? You have spent over 3 trillion. 3 trillion through false contract given to contractors to build it, to reshape it, to renew it. Over 3 trillion. And the Boko Haram boys, the ISWAP men, the Lakurawas insurgents are coming to bomb it for free. And when they bomb it, as they are indicated, what are you going to do? Are you going to be ruling Nigeria from your Bourdillon home? Or you are going to go to Sambisa? President Tinubu, are you thinking as a rational man? Are you thinking as a president? Are you thinking as a leader? Some people, because they're in the leadership position, they will prefer to stay 20 years in prison. Nelson Mandela did that. But you are not. President Tinubu, I don't know what you want to do. But when these people make threats, they make sure they carry it out. Now let me give you the biggest shock. The biggest shock. I just saw that now. They said in a few days, the few days, maybe 42 hours, 48 hours, 72 hours. They said in a few days, you are going to be kidnapped. That's what this guy that have left fallow to keep on killing your people said. And you know, I've said it before, that these people are killing everybody. Killing Muslims, killing Christians, killing Yorubas, killing Benue people, killing Plateau people, killing Hausa people, killing Akwa Ibom people. And you have not paid attention. And I said, after all this killing, they are coming for you. Oh. You governors, they will come for you. You politicians, you rubber stamp judiciary, this thing will come to you. We are all going to eat the breakfast, the lunch, and dinner of Boko Haram sooner than you all expect. President Bola Ahmed Tinubu, they said in a few days. I don't know what few means to them. Oh. It could be 4 days. It could be 14 days. But they said they are going to kidnap you. How that is going to happen, I don't know. But do these people make threats and not fulfill it? And Gumi, Sheikh Gumi, a man that was rejected and sent back from his own kin and kit. Saudi Arabia sent Gumi back to Nigeria. And you are romanticizing with the enabler of Boko Haram, with the supporter of Boko Haram, with the father of Boko Haram children. You are romanticizing. You are bribing him, Baba Tinubu. You are bribing Gumi, a man that is associating with killers in your country against your people. You are allowing him to walk free. And yet, you are buying EndSARS children. You are buying agitators for better governance. President Bola Ahmed Tinubu, are you still a human being? Are you still alive? That's what I want to know. Because if you are still alive and all these things are happening in your environment, in your space, in your domain, it shows that you are dead, but you're still breathing. If all this calamity, chaos, killings, destruction are happening in your space, in your domain, in your environment, and you have not come out with any strategy to checkmate it, President Adekunle Bola Ahmed Tinubu, or whatever your last name is, you're already dead. It is not only when you are buried in the grave that you are dead. President Tinubu, the president of the disunited States of Nigeria, the miscreant, the leftover country called Nigeria. If you say you are alive, I put it to you that you are dead. You are merely existing. You are not living the life a president to be living. You have the capacity. You have the audacity to ask for help, but you refuse. You rejected help that will have saved your face. You rejected help that will have saved your people. But your people supporting you, your adherents, your supporters, your sympathizers, your ass lickers, your lackeys, they are saying that Donald Trump is coming to come and take your oil, to come and take your resources. But there you are, with your own hands and your brainlessness, visionless, you sold. You sold the Bar Beach in Lagos, the Bar Beach belonging to 17 million people, to the Chagoury criminal boys or men. You sold the Bar Beach that people troop in to go and enjoy themselves to two criminal men from Lebanon, Ronald and Gilbert Chagoury, President Bola Ahmed Tinubu. You sold Banana Island, the Banana Village, Pineapple Plaza to these two criminal Lebanese men. You gave them the choicest place in Lagos, the Chagourys, the Bulos, and your ass lickers, your ass teasers, your supporters. But look at all your supporters. You were romanticizing with El Rufai. Where are you now with El Rufai? You are one of the best friend of Atiku Abubakar. Where are you now with them? Where are you now with the Galadimas? Where are you with the Ango Abdullahi? Where are you now with the Ndimis? Where are you now with the Sultan of Sokoto? Where are you now with the Emma Ado Bayero of Kano? Where are you with the miseducated Lamidi Sanusi or Sanusi Lamido? Where are you with all of these people? These are the people you are frolicking with. These are the people you are dancing around with, eating and supping with them, dining with them. Look at where they have landed you. And whether you believe it or not, President Bola Ahmed Tinubu, your national security advisor, or whatever you want to call him, is a Boko Haram informant. Your Nuhu Ribadu is a Boko Haram, Isiwat, Lakurawas, or whatever you want to call it. The insurgents is an informant. He knows what is going on because they want Nigeria to be Islamized. Your Matawalle, the Minister for Defense, is a Boko Haram man. Baba Tinubu, that is for free. I'm not the only one that knows that. Everybody knows that Matawalle allows his office as a depot for sharing ransom collected from innocent, innocent Nigerians. And President Bola Ahmed Tinubu, in your space, all these useless shenanigans are going back and forth. My people, are you sleeping? Are you sleeping? Or you think all of this that is happening is AI? You will be shocked, yo. They have gone to Ereku local government. They have gone to the Catholic Church to abduct 315 students and their teachers. They have gone to a school To abduct 25 children. What has this government done? Let him show us that they've gotten these children back. In a country that you say you have soldiers, army, 315 human beings were being carted away like màlúù, like cows, and your DSS did not see them. Or did they turn them into a spirit and pocketed them? They went inside the church. You are the one that said there's no genocide of Christians. Yet they kept going to churches. They have written to them in Ondo State. They have killed ones in the church. President Tinubu, you went there and said they were men that were not Nigerians, foreign insurgents. You gave them 25 million for more than 40 lives. But this Boko Haram, you have paid them more than 10 billions. 10 billions. And yet you have not left Nigeria alone. Let me tell you for once or seconds, they said they are coming for you. They said they are going to kidnap you. Maybe after they burn Aso Rock or after they kidnap you. Baba Tinubu, are you listening at all? Are you listening intelligently? Are you acting strategically? Do you still have the Spirit of God working inside you? Bunch of killers, insurgents are threatening to destroy the citadel of your power, of your authority. And you're not doing anything. The TikTok, your DSS saw it. They didn't arrest this Fulani. As a matter of fact, the people that were being threatened wanted to help themselves. But your policemen were beating them. They are asking them not to do anything to these killers. So they should just wait, stand, and allow the killers to kill them. That's what you're saying. That's what your military, your policemen are telling the people. Don't defend yourself. Let them kill you. Baba Tinubu, have you gone crazy? Has your military men gone wacko? Are you people on tramadol? Have you gone loco? What is happening in a situation where people are being killed and some people want to fight back and you are telling them if they fight back, you will kill them? Are you crazy? Are we living in hell? What is going on? Yoruba people, Akwa Ibom people, Igbo people. All of this is happening in Nigeria, and we're all looking at this Boko Haram. Children of perdition. They are Fulani in Ghana, but they're not killing the way they're killing you in Nigeria. In fact, some of them have been rejected as citizens of Ghana. President Tinubu, do you have the audacity to say that they should pack all these people and send them to jail? Are you ready to ask for help from the international community? Because you cannot handle it, Baba Tinubu. You cannot. And like I said, if all this calamity, all this chaos, all this wanton killings, all this genocide is going on on your watch and you're not doing anything, Baba Tinubu, accept from me, I don't know about other people, you're already a dead man. Yes, you are still breathing, but you're dead. Your soul is dead. The Spirit of God is no longer working in you. You are dead. Yes, I know you are breathing, but you're a dead man. Ayé yìí ti polúṣọ, Bàbá Tinubu. Lórí àpèrè yín, wọ́n ń pa àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ń pa Yorùbá, wọ́n ń pa Ìgbò, wọ́n ń pa Akwa Ibom, wọ́n ń pa Haúsá. Ẹgbẹ́nurọ̀. Ẹ̀ẹ́dẹ̀ lọ́mọ Ìrágbìjí lẹ ti wá, nìyá yín ti wá. Ṣé Borno ni bàbá yín ni? Ṣé Maiduguri ni bàbá yín ti wá ni, Bàbá Tinubu? Ṣé Delta ni bàbá yín ti ṣàn wá ni? Torí ìwọ orí burúkú lẹ̀ ń wuyì o. Àwọn ọmọ Boko Haram láwọn bá kidnap yín, àwọn máa kidnap yín in a few days. Wọ́n láwọn bá àwọn bá jọ Aso Rock bíi gúgúrú. Ẹ ní kọ́ lọ kó wọn. Ẹ dá 10,000 àmì sílẹ̀ pé kọ́ lọ mú yàrá ya àwọn ọmọdé yìí. Gumi ẹyọ kan, Gumi. Sheikh Gumi is just one person and is daring the entire government of Bola Ahmed Tinubu. Bastard ní ọmọ àlè ní. Baba Tinubu. Ẹ̀ ń wẹ̀ nínú ẹ̀jẹ̀, ń mu ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ̀ lágbára ẹ̀jẹ̀. Ọmọ àlè ní. Baba Tinubu, you are alive but you are dead. Physically, you are alive. Spiritually, emotionally, psychologically, you are a dead man. You are dead because what is happening in Nigeria environment should not be happening under a real leader. You are a figurehead man, oh, figurehead president.
A useless non-entity. I don't care how much money you have. I don't care about that title, president. What has your presidency done for your people? Ọmọ àlẹ́ ni yín o. Ẹ ti fọwọ́ òsì júwe lé baba ńlá baba yín bọ̀ sí àwọn ibi tí baba ńlá baba yín tó ti ṣàn wá. Ṣé Borno lẹ ti wá ní, bàbá Tinubu? Ṣé Maiduguri lẹ ti ṣàn wá ni? Ṣẹ́yìn àti El-Rufai bí nìyẹn? Ẹ̀yin pẹ̀lú Màtàwálè, ẹ̀yin pẹ̀lú Nuhu Ribadu, ẹ̀yin pẹ̀lú ọmọ àlẹ́ apààyàn tẹ́ gbé sẹ́yìn tẹ́ fi ṣe second in command. Abẹ́fẹ́ kọ́ ṣẹ̀ṣẹ̀ wá kọ́ sí lórí pé Kashim Shettima òun ni patron, supporter, enabler Boko Haram. Bàbá Tinubu, ẹ ganu kalẹ̀, ẹ lajú bí ojú àgámà lizard kalẹ̀, ẹ ríran, ojú yún inú yín ti fọ́. Bàbá Tinubu o, bàbá oníkòmọkòtọ́, bàbá Àbíbàtì, bàbá Zainab, bàbá Fọláṣadé, bàbá Ṣèyí ojúmẹ́kọ̀ ojúkù, ẹ̀ ń pa àwọn ọmọ ojúlówó. Ẹ wá ní káwọn ọmọ yín yè, ẹ ní kó da fáwọn ọmọ yín kẹ́tùbọ̀ tí wọ́n da irọ́ lẹ pa o. Ẹ ní gbin àlùbọ́sà kẹ́ fi kó ẹ̀fọ́, ń tẹ́ bá gbìn lọ́lọ́ máa fún yín. What you sow is what you are going to harvest. You are sowing death, untimely death of your people. It is definite. It is certain that that same death is at your doorstep. Ikú tẹ̀ ń jẹ́ kó máa fi pa àwọn èèyàn yín. Bàbá Bọ́lá Ahmed Tinubu, bàbá oníkòmọ́kòtọ́, àjẹlójú onílé, jẹlójú àlejò. Mo ní ikú tẹ̀ ń fi ń pa àwọn ọmọ Yorùbá, tẹ̀ fi ń pa lógúnlógún àwọn Kìrìsìtẹ́nì, mo ló ti wọlé tọ̀ yín wá, torí pé àwọn ọmọ Boko Haram náà àwọn bá gbé yín. Tí wọ́n bá gbé yín, mi ìfẹ́ kan pa yín bọ̀ǹkan fojú yín wọn ilá fi kùrẹ́ṣì kan ṣó yín pé irọ́ lẹ̀ ń pa pẹ̀lú tàbá tí àdá yín tẹ̀ǹké ìyẹn tẹ́ bá tiẹ̀ ké, tí kì í ṣe pé ẹ̀ ń tẹnu bẹ̀jẹ̀ ni, tí kì í máa ṣe pé ẹ̀jẹ̀ lẹ́ ń gbé mu. Bàbá Tinubu, àwọn Boko Haram máa gbé yín. Wọ́n ti láwọn ń bọ̀ àgbé yín, wọ́n láwọn máa dáná sun Boko Haram yín o, torí ọmọ ìyá kan náà nìyí sìn, nǹkan kan náà nìyí. Àwọn ń pa wá pẹ̀lú AK-47, ẹ̀yin ń pa wá pẹ̀lú I don't care attitude. Ikú kan náà ló máa pa yín. Àwọn alálẹ̀ máa fà yín lọ ní o ní ọjọ́ tí ò pé. Ẹ̀dẹ̀ ti pé 90, abẹ́ ẹ̀mọ́jọ́ orí yín ni. Ọmọ March 29, 1935 ní ẹ ti 90. Tí wọ́n bá bá wa fà yín lọ, tí wọ́n bá mú yín lọ, bàbá Tinubu, kò sẹ́ni tó máa ké fún yín pé àwọn ọmọ yín orí wọn á pé. Tí wọ́n bá fẹ́ fa àbí agbátẹgbé sílẹ̀, tí wọ́n bá fẹ́ fà dání, be my guest. Ṣùgbọ́n ní burúkú tẹ̀ ń ṣe, ẹ máa jẹgba. Bàbá Tinubu, wọ́n fẹ́ lọ Tinubu Aso Rock, ẹ mú wọn o. Orí TikTok wọ́n ti sọ. A Boko Haram son of perdition, Belial son of Satan, announced on TikTok that they're going to bomb Aso Rock. Aso Rock is the seat of your authority, seat of your presidency. And one single boy, a useless, functional illiterate, has the temerity, the audacity, the boldness to decree and declare that he's going to burn, or he and his cohorts, they are going to burn Aso Rock. And you are watching, and you have not arrested them. Hey! Bàbá Tinubu o! Bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, bàbá oníkòmọkòtọ́. Apanimayọ̀dà. Bàbá Tinubu o! Bàbá Tinubu o! Ọlọmọ olódò ọdẹ, ọmọ olódò orin yẹn. Níbo ni irin yín wà tẹ́ fẹ́ fi fọ́ àwọn Boko Haram lórí? Ẹ̀yin gan ṣe bẹ́ẹ̀ ń pẹ́ tí kú, wọn ò tí ì gbé yín sí. You are acting as if you are already dead, but not yet buried. Or are you dead? Are you dead, President Tinubu? Where are you? It is not going to be business as usual o. Tí Boko Haram bá wọlé, tó bá gbé yín, á gbé àwọn judiciary yín o, á gbé àwọn legislature yín o, the so-called senators, especially the ones that support these genocidal killings. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ o. Wọ́n bá gbé yín o. Wọ́n dẹ̀ láwọn máa sun Boko, àwọn máa sun Aso Rock sí yín lọ́rùn. I don't know what else to say. But you are bribing everybody buyable, bribable. Taofik Rahimi, ọmọ Yorùbá Mùsùlùmí, ẹ rí nǹkan tó ń lọ lóde, ẹ dẹ̀ ṣe ń jáde, wọn máa purọ́. Ọmọ APC, ẹ ń support bàbá Tinubu. The only person tí mo rí pé kò support wọn ni Ndume, ọmọ Fúlàní, ọmọ Haúsá dẹ̀ ni. He has been speaking his truth to power, but I'm sure you all don't like him. It's okay. Mr. James Ọmọtọ́ṣọ́, ṣáà níbi tí a bá rí ayé yín dé, wọ́n ń lẹ́yìn náà kiri torí pé ẹjọ́ ikú lẹ dáfẹ́ èèyàn kan. Ikú wà lẹ́yìn ìpàkọ́ yín.
Ikú wà lẹ́yìn yín o. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ pera yín lọ́mọ Oòduà, irọ́ lẹ pa o. Ọ̀tá Odùduwà nìyín, ọ̀tá ilẹ̀ Yorùbá nìyín o. Ẹ̀yin ọmọ mùsùlùmí tẹ́ ní Yorùbá nìyín, á jẹ́ pé ọmọ àlè nìyín, á jẹ́ pé ìtọ̀ Fúlàní náà fi bí mi inú yín. Irọ́ lẹ̀ ń pa. Ṣùgbọ́n decree and declaration tèmi náà ni pé bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí ẹ̀mí rẹ̀ dẹ̀ ń bẹ, tí agbára Ọlọ́run dúró, òun ni alápá kábíkábí, àrí ìró àlá, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹkùn ọkọ Fẹ́rò, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, òrùn ọmọ níṣẹ́ fàyàtì, òrùn ọmọ níṣẹ́ iná tún gbómi ti lẹ́yìn, òrùn ọmọ níṣẹ́ ẹkú tún dúró dé nílé torí pé mọ̀ kó ń padà wá bá wọn. Mo pe Ọlọ́run yẹn lẹ́nìí, mo wá pe àwọn èdìdí ọ̀run, mo pe àwọn alálẹ̀, mo ní ẹ jáde sí mi o, ọmọ yín ló fẹ́ bá yín sọ̀rọ̀ o. Mo ní gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, whoever they may be, that says that they will keep on killing us. I said, "Oh you heavens, oh you earth, be my witness today and begin to kill them. Begin to kill them. Oh you heavens, oh you earth, begin to kill these saboteurs. Begin to kill the traitors among us. Do whatever you need to do to take them away. They are killing us, killing innocent people. They are killing left, right, and center, killing the poor, the needy, the widow. Therefore, take them away." Ẹ gbé wọn lọ sí ibodè. Àwọn alágbára tó ń yọ wá lẹ́nu, tó fi ayé ni wá lára, mo ní kẹ́ gbé wọn lọ sí ibodè. Ẹ gbé wọn lọ sí ibodè. Ẹ tì wọ́n sí ibodè. Gbogbo alágbára tó ń ní wá lára, ẹ gbé wọn lọ sí ibodè. Ẹ gbé wọn lọ sí ibodè yẹn, ará mi. Ẹ jẹ́ kó mọ̀ pé àwa ní Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, bàbá wa ríjà másà, arógun má ṣọ̀lẹ. Òun la fẹ̀yìntì, òun la rí ìró àlà, òun la lágbádá aná, òun la gbójúlé, kò dẹ̀ ní já wa bọ́. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi nìyí o. Terrific Tuesday, fantastic Tuesday, awesome Tuesday. Ẹ bá mi pín kó dọ́dọ̀ bàbá Tinubu, kó dọ́dọ̀ àwọn ẹ̀mẹ̀wẹ́ o, àwọn sansan lọ́ọ̀yà tó ń pera wọn ní lọ́ọ̀yà tó ń lè gbé bill jáde. Amalgamation ended 11 years ago, but they haven't got the balls. They do not have the balls, the audacity to bring out a bill and ask for a referendum whether we still want to be together in this unholy, unholy marriage. We have been amalgamated over 111 years and we're killing each other. You have to know that we don't love each other. That's what it means. If you say we are one Nigeria and one section of us are killing the rest, where is the love? Where is the unity? Where is the fairness? Where is the equity? Let us go in peace. President Bola Ahmed Tinubu begin to divide Nigeria. It is not a country. No homogeneity, no common traditions, no common culture, no psychological ethos, no moral ethos that are the same, and no political ideology. Our ideologies are different. Fulani want to subjugate. Fulani likes to intimidate. Fulani likes to oppress. Fulani likes to control. We are not saying they shouldn't control their people, but they have no right. They have no right to control everybody. They have no right to force anybody to follow their religion or their faith. We are free people. We can do whatever we want. They can't force anybody. And if they have to do it with violence, then that is what they're going to get. A ti jọ wọ ṣòkòtò kan náà. Àwọn èèyàn náà máa dìde. Gbogbo ohun tó bá ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, gbogbo ohun tẹ́ bá ní, ẹ fi defend ara yín. Eléyìí ti kọjá woro sí woro. Ó ti kọjá bẹ́ẹ̀, ó ti jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wá gbẹ́nu rọ̀, tẹ́ ní sọkúsọ ni ìyá wà ní bá yín sọ. Bí kò ṣe máa wọlé wọ ṣọ́ọ̀ṣì wá bá yín, òun làwọn ọmọ Fúlàní plan o. Wọ́n ṣe máa gbalẹ̀ bàbá ńlá bàbá yín, òun náà strategize o. Wọ́n á dẹ̀ gbà torí pé kí ni olórí tẹ ní bàbá Tinubu kò give a crap. Did you hear me? If you are not listening intelligently, you are not acting strategically. Your current president, President Bola Tinubu Ahmed, he does not give a crap about whether you are alive or not. He doesn't. If he does, he will have humbly, with humility, he will have accepted the help of Donald Trump. He will have accepted like a man. But he's not a man. He had the features of a man. A man, a man, a real man will admit that he has failed somewhere. I'm a woman. I'm not perfect in any way, in every way. And I ask for help every now and then. I ask. So let me tell you, if President Bola Ahmed is a leader, is a man, is a father, is a husband, and a president, Nigeria Should be in peace within the next one month. If not, let him either resign or get away from us. He can run away. The French people will take him. If he cannot do that, if he cannot come out and said, "I have put 50,000 this in Sambisa Forest, I have put 100,000 there," and he's still coming out to do propaganda with Ba Wahala, Ba Shege, Ba Moshi, and with non-entity, then is that Ken Omokri? Omokri, did you know what you have said about Tinubu? You went back and eat the grass. You went back and lick your urine. You went back and eat your dung. You're a bastard. Omokri, Daniel Ba Wahala Ba Shege. You are working for your stomach infrastructure, for your pocket infrastructure. You do not like Nigeria, and neither did you like President Bola Ahmed Tinubu. You are all liars. You care more about your fame, your title, your position, and your pocket. But all will end miserably. All will end catastrophically. All will end disgracefully for all of you that are standing behind this decadent occurrence in Nigeria. For those of you that are supporting that they should settle the Boko Haram, they should give them money, they should reclaim them, radicalize them among normal people. You are also crazy. Oh. You are accessory after the fact. After you know what they have done all over the country, you are still asking them to be radicalized, canonized, or whatever you want to call it. With the normal human beings, killers that have been drinking blood. You want killers to go and join normal human beings. You are accessories oh, after the fact. And your punishment is waiting for you. Ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀rọ̀ yóò jù báyìí lọ o. Wọ́n ti láwọn bá gbé bàbá yín o. Bàbá tèmi ti kú. Bàbá yín, ọmọ olódó ọdẹ, ọmọ olódó orin. Bàbá yín, President Bola Ahmed Tinubu, Boko Haram boys said they are going to kidnap him. They said they're going to burn down the citadel of authority of a Nigerian president. And you're not doing anything. But you can arrest. You can arrest boys and girls fighting for their inalienable rights. Ṣàdípẹ́ ẹ ti ya wèrè. Ẹ ti ya wèrè. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹ̀ ń sọ pé kí àwọn aráàlú má defend ara wọn tí Fúlàní bá yọ sí wọn. Sọ pé wèrè ni, ọmọ àlè ni ẹ. Káyọ̀dé Ẹgbẹ́tókun, ọmọ àlè gidi, ògidì ọmọ àlè ni ẹ. Ẹ provide security, safety àwọn aráàlú tí wọ́n fẹ́ defend ara wọn, ẹni kan má pa àwọn tó fẹ́ pa wọ́n. Ikú gbóná lẹ́yìn gan máa kú. Nígbà tó máa ṣẹlẹ̀ níbi òmò, ikú gbóná lẹ̀ máa kú. Ẹ rí Ọlọ́run in camera bọ̀kẹ́ tó rí Ọlọ́run tó ló máa bí yín. Ẹ rí iná ẹ̀ tó máa sọ̀kalẹ̀, tó máa jó yín bí gúgúrú. Ọ̀rọ̀ mi ò pọ̀jù lẹ́ni o. Ìbá tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Tẹ́ ẹ bá tọwọ́ ọmọ yín bá sọ, kẹ́ dìde, kẹ́ gbé ìrànlọ́wọ́ kalẹ̀ fún àwọn èèyàn. Tí Trump bá wọlé, gbogbo yín ló máa clear. Á clear yín, ojú yín á mọ́. Bàbá Tinubu oníkòmọ́kòtọ́, tẹ́ gajú kalẹ̀ bí àgámà lizard, tẹ́ ẹ sọ pínpín. Mo sọ fún yín, mo lẹ́ẹ̀ tí kú, ẹ̀kàn wà láyé ni. You are a dead president, figurehead president. Tí wọ́n bá bí aláya yín rẹ̀, ẹ gba extradition policy. Ẹ lè lọ gbé Nnamdi ní Kenya. Tí wọ́n bá bí pọ̀nrín yín rẹ̀, ẹ máa bọ̀ l'Amẹ́ríkà, ẹ máa bọ̀ l'Amẹ́ríkà kẹ́ wá gbé mi náà. Ó máa ju kẹ́kẹ́ sọ pé wọ́n gbére lọ ní irọ́ dẹ̀ lẹ́pa. Ọlọ́run ò ní fún yín ṣe. Ọlọ́run sì nílò mi, ó nílò mi, ó ti sọ fún mi, Ọlọ́run wà lẹ́yìn mi bíi ké kí n gbóhùn sókè, kí n sọ, speak my truth to power and not be afraid of any one of you. Gbogbo ohun tí a bá fẹ́ ṣe, Ọlọ́run kápá yín. Á sọ yín sínú Atlantic Ocean bó ṣe sọ Pharaoh sínú Red Sea tá a gbúrò ẹ̀ mọ́, táláyé máa fi parẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ gbé pé tó gbèrò pé kó máa pa wá, àtẹ̀yìn ọmọ ìyá wa nínú Ìsìlámù, ẹ̀yin ọmọ ọ̀màlẹ́ Yorùbá tẹ́ ń gbè sẹ́yìn, ẹ̀yin gómẹ́, ẹ̀yin Ṣètánì of Sokoto, ikú oró ti wọlé tọ̀ yín wá, àgbákò ti dé bá yín, òṣè ti jókòó tì yín, ìyà ti gbẹnu kalẹ̀ sí yín lọ́rùn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin gò ní rí bá ti ṣe, ẹ̀yin gò ní rọ́nà gbégbà, àyàfi tẹ bá ṣe dáadáa pẹ̀lú wa. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run tó ló sọ fún mi nínú Job 22, Job 22 verse 28. He said, "Declare a thing and it shall be established." I am declaring now that those of you that are in support, in cahoots with the Fulani killers, you will die miserably.
You will die calamitously. You will die uselessly. That is my declaration. And the blood of Jesus is standing upon it. And so shall it be. In the name of my Lord Jesus Christ. Amen. Ẹ̀yin ará mi, ẹ ṣé o. Ẹ kú gbogbo ìgbà tí mò ń jáde tẹ wá encourage me. Thank you for your encouragement. I know we have some children of Belial, some children of perdition in this program, but I expect it. It is expected. When you are telling the truth, there are some blatant liars that will not want you to speak your truth to power. But nobody can stop me. Nobody can machine this glorious, gracious mouth that God has given me. Nobody will stop my voice for telling the truth to power. I will speak, I will declare, and I will decree. And I've just decreed. For those of you, men, women, senators, justice, billionaires, millionaires, that you are in cahoot, in support and enabling the Boko Haram, the ISWAP, the Lakurawas, the Musbahu, the Jalile, the Hafiz, the Fatais. I said you're going to die for us. Oh. The Almighty God will use you as a sacrifice that will enable us, that will take us to our glorious ancestral land. You will be used as our sacrifice. Just like Prophet Elijah killed 450 bad prophets. Just like Prophet Elijah, as a man of God, killed 450 Baal priests, worshippers. That is how God is going to kill all of you. Keep on supporting the Boko Harams. Keep on killing us. You will die miserably too. And that's my declaration. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ ìyá mi. Thank you so much for your encouragement. Thank you for coming out to listen. The best thing that you can give to me is to share this until it gets to the stakeholders in Nigeria, the judiciary, the senators, the billionaires, the self-aggrandized lawyers calling themselves SAN. Orí wọn ti sán, iyẹ̀pẹ̀ òkúta ló ń kó sínú cerebrum wọn. Medulla oblongata wọn ti yẹ̀, cortex wọn ti para, ó ti wà paralyzed, kò ṣiṣẹ́ mọ́. Ẹ bá mi pín dọ́dọ̀ wọn, share it, share it until it gets to even the president. If he will not read it, send it to his son. Send it to Folashade, Mrs. Folashade Ojo. Send it to Seyi Odumegwu Ojukwu allegedly. Ẹ bá mi fi ránṣẹ́ sí gbogbo àwọn sọ̀ngbẹ́tọ̀ bàbá Tinubu. Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbíàmọ́ràn, Gbàjàbíàmọ́ṣì. Ó lé oníjẹkújẹ elétè pọ̀nmọ́. Ẹ bá mi send ẹ̀ sí. Pé yá dùn mọ́ lẹ́nu kó lọ gbé fún bàbá ẹ̀. Ìwọ ńkọ́? Yẹmí Cardoso, ọmọ onínàkúnà, the prodigal man of Nigeria, Central Bank governor, ó ń tọwọ́ bọ gbogbo owó Nàìjíríà, ó ń ná. Ìwọ náà gajú kalẹ̀ bí agama lizard, wọ́n máa sọ̀kò pa ẹgbẹ̀yìn. Kékeré ní tí Emefiele, èpè oko tó máa sọ sí ẹ, tó bá sọ̀kan sí ẹ lágbárí, agbárí àṣì. Báyọ̀ Ọ̀nànúgà, bàbá oníwótò wótò wótò wótò, tí bàbá Tinubu bá ní kó lọ pàyà ẹ, ó dá mi lójú pé wàá ṣe. Ó ti ń gbẹ́jọ́ kúrò, ó ń gbé sẹ́yìn bàbá Tinubu, ó ń bọ́ síwájú ẹ̀. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ fún ẹ. Délé Aláké, ṣé wọ́n ti mú góòlù? Ó ti mú góòlù, ó ti ń tọ́jú mi sápò n tó máa há ẹ lọ́fun nìyẹn. Á di ẹ ní gògògóńgò, wàá pọ̀ ẹ̀jẹ̀, kò sẹ́ni tó máa fún ẹ lómi. Gbogbo èyí tá ń gbéga pé bàbá Tinubu ń ṣe dáadáa, àtẹ̀yí pressman tí o Dr. Abati, wàá bọ́ síwájú, wàá bọ́ sẹ́yìn, alábòsí ni ẹ́. You are watching your pocket infrastructure. O ò fẹ́ kọ́ gan ẹ ò bá ige ní àbí kí lorúkọ yẹn ti ń jẹ́ kó sack ẹ. Olúwa ló máa sack ẹ, kì í ṣe boss ẹ. Ọlọ́run á bomi ṣàn ẹ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ mọ tó ń ṣẹlẹ̀, tẹ́ dákẹ́ pinrin bí omi inú ṣáàsùn, tẹ́ dákẹ́ mìíràn bí omi inú àmù, Olúwa ń bọ̀ fún yín o. The judgment of God is coming. The onslaught of God is near you than you expected. It is coming. Judgment will surely come after this kind of transgression, iniquity tó ń lọ lórí ilẹ̀ Nàìjíríà. It is an iniquity, iniquity that has gone for more than a decade, more than 2 decades, more than a century. Ẹ wá fẹ́ kọ́ lọ́hùn dákẹ́? God is coming with his punishment, with his reward fáwọn ọmọ tiẹ̀, but punishment for you children of Belial, for you children of perdition. Judgment, onslaught of the Almighty God is going to descend on those of you that enable the Boko Haram, support the Boko Haram to keep on killing us. You will be dead, but not by us, by God. He has said it. Isaiah 54 verse 15. The Lord said, "Surely they will gather together.
I have seen all of you gathering together. God said, but not by me. Yes, they will gather, but it's not because of me that they have gathered. Whoever gathered together, whoever, whoever they may be, whatever power they may associate with themselves, no matter how long they have been in that power, God said when they gather together because of us, because of Ọmọ Oduduwa, because of Ọmọ Yoruba, Olúwa said, the Lord said that they would die. I didn't say it. I read it in Isaiah 54, verse 15. God said they would die for our sakes. I believed it and I'm regurgitating it. I am saying it because I believed it. Anyone that gathered together because of us, you will die for our sakes. Because in Isaiah 54, verse 17, the Lord said again that no weapon, no weapon that is fashioned, schemed, planned, organized against us, we the children of Oduduwa. He said it will not prosper. It will not be established. It will not take root. Why? Because we are the children of the Almighty God. We are the heritage of the kingdom of God. And our righteousness is by God, oh, not by any man. God has given us his righteousness. Therefore, no weapon fashioned against us will prosper. It will not be established against us. It will not take root. That is the verdict of God. And I stand on that. And so shall it be. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ èèyàn mi. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Mo dúpẹ́, mo yìn yín. Mo ṣe sàdánkátà sí yín. Ẹ ṣé, ẹ kú ojoojúmọ́. Thank you for coming out to listen. But do me the greatest favor. Share and keep on sharing until you share to all your contacts, to your family, to your friends. Share it even with your enemies. When they hear what I'm saying, maybe they will have a rethink. Maybe the Spirit of God will whisper into their soul. Ẹ bá mi pín lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Bó bá ṣe ń pa wá làwọn òjòjò yìí fẹ́ pa wá, ní president náà fẹ́ pa wá. Sọ pé wọ́n ti gbékú, wọ́n ti gbékú wọlé tí wọ́n gan. Ẹ bá mi pín fún wọn kán gbọ́ nǹkan tọmọ mi wí. Ọmọ Jésù ni mí. Ẹ jẹ́ kán gbọ́n tí mo wí. Wọ́n bá Ọlọ́run mi lẹ́sẹ̀ gbèjì. Kò sí kankan ní wọn tó gbin àlùbọ́sà tó máa fi kẹ́fọ̀. Ohun tó ń gbìn ló máa ká lágbára àṣẹ Elédùmarè. Bó ṣe máa rí nìyẹn o, kò yí padà. Ẹ bá mi pín sí ìgboro. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Thank you very much, my people. I really appreciate you more than I can adjectify. I don't know the English word to use to show my gratitude, but I'm forever grateful, forever thankful to all of you. Thank you. My Lord will continue to bless you. God will bless you. Go out there and prosper because the Lord has said it. I am the one that will give you the power, the power to make wealth. Go. The Lord is with you as a mighty warrior in Jesus' name. Thank you, my people. I appreciate you. Thank you. Bye bye.
Báwo lẹ ṣe gbádùn ẹ̀ sí? Báwo lẹ ṣe jẹ́ sí? Báwo lẹ ṣe rí sí? Ẹ wá ra fìlà Auto gèlè. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra fìlà Queen Ashiri, ẹ ní báwọn dé fìlà bànújẹ́ láyé yìí o. Ẹ fìlà Queen Ashiri ó ti tán o. Mi ò dẹ̀ order fìlà yẹn, wọ́n kó mọ́jà fún mi ni. Kódà mo ti sọ fún wọn pé, ah, kí ló dé? Mi ò order fìlà yìí náà. Fìlà yẹn ló kọ́kọ́ tán. Ẹ orí Ashiri, ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, orí owó ni, torí mo forí ẹ̀ tajà. Bí mo ṣe ní ẹ wò ó, Queen Ashiri lélẹ́yìí ó lọ ní bí àkìtẹ̀ tó wà nínú àwọn fìlà mi kí tó sọ ní Queen Ashiri. Eléyìí ni mo sọ ní Lady K, òun náà ti fẹ́ tán. This is Lady K, Lady K cap. Ṣe ti rí báyìí? Ó ti fẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ẹ screenshot ẹ̀, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Mò ń bọ̀. Tẹ́ bá ti like ẹ̀, ẹ kọra bá mi screenshot ẹ̀, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Àṣàkẹ́ TV, iṣẹ́ àti àṣà, Àṣàkẹ́ TV òun lélẹ̀. Ẹ̀yin tó bá yẹ pé gèlè Àṣàkẹ́ lẹ like, Àṣàkẹ́ rè, Àṣàkẹ́ TV. Ẹ wo bó ṣe tight dáadáa. Fìlà yóò tight, ó dẹ̀ thick. Àsìkò tútù ẹ máa lò, àsìkò tí òsò tútù ẹ máa lò. Tẹ bá ní irun náà ẹ lò, tẹ bá ní irun ẹ lò. Ní fìlà tẹ ẹ wò yìí, òun náà sì kù bí colour mélòó kan. Ẹ ó sì kù bí colour mélòó kan. Queen Mariam, ah, Queen Mariam náà, ẹ òun náà olórí ajé, olórí ajé. Ah, wọ́n bo Queen Mariam náà. Queen Mariam lélẹ̀. Ẹ jẹ́ bá mi ṣí ètò ìpàkọ́ gbọ́ ṣùtì lọ́rọ̀ Lady K. Ẹ Queen Mariam, ah, ẹ wo bí mo ẹ wo bí pleat yẹn ṣe sẹ́. Àbẹ́wọ̀ pé bí Queen Mariam, ìyàwó Ọ̀jàjà, bó ṣe máa ń wé gèlè lélẹ̀. Ẹ̀yin náà wò, ẹ wo fìlà yẹn náà.
Mo sì ní ní colour colour, àwọn fine fine colour. Wọ́n dẹ̀ ti fẹ́ kó wọn náà tọ̀ bọ̀, sáwọn colour ẹ̀ ṣì wà torí mo ní tó pọ̀. Mo kó wọlé, ó pọ̀ dáadáa torí mo mọ̀ pé yes, ó mú yes, ó gbá ski. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, ẹ send ẹ sí WhatsApp mi. Ẹ wò another colour ẹ̀ tún lélẹ̀. Ah, no, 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 àwọn gèlè yìí sẹ̀ ẹ, fìlà yìí ó gbá ski. Ẹ Yorùbá Nation yìí ti gbogbo wa ni. Ah, ọmọ ló sexy. Ẹ wo Mariam bó ṣe sexy. Queen Mariam lẹ́ wò yìí. Ó sexy àbí ó sexy? Ó dúró re àbí ó dúró re? Ẹ ẹ̀yin tí bá ti gbé ṣòro yẹn, má bínú, mo bẹ̀bẹ̀ o, ẹjọ́ torí Ọlọ́run o. Ṣé ti rí? Ṣé ti rí wípé ó sexy, ó dúró re? Ẹ fìlà ti wà, ó wọlé bíbà gidi. Mo díjú sí wọlé ni. Kí ló kàn mí? Wọ́n ti gáṣà kẹlẹ́ díkèlè tí lọ. Òtítọ́ ló máa lè ké irọ́. Ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ wò ó, ṣé ti rí? Ẹ Queen Tóbi, Queen Tóbi lélẹ̀, colour colour ẹ wà. Queen Tóbi, tẹ bá fẹ́ black, ẹ̀yin tẹ bá rí black ẹ lórí mi, tẹ bá ní àlẹ́ díkẹ́ mo fẹ́ bá ẹ fìlà orí ẹ̀ tí máa sọ pé ó ti tán, ti tán. Òun rèé o, òun nìyí o. Queen Tóbi, Queen Tóbi rèé o. Queen Tóbi, Queen Tóbi lélẹ́yìí o. Queen Tóbi lélẹ́yìí, ẹ ẹ lélẹ́yìí. Queen Tóbi lélẹ́yìí, ẹ lélẹ́yìí. Queen Tóbi lẹ́ wò yẹn. Ẹ another type tún lélẹ́yìí. Ṣé gbogbo àwọn fìlà yẹn ló ní foam nínú? Ẹ lè wọ̀ ọ́ kẹ́ feel òtútù láéláé. Tó òtútù bá tún wá lọ tán, ẹ tún gbádùn ẹ. Ẹ ń lò pẹ̀lú native tó bá ti dàsìkò summer, ẹ fi lo native dáadáa. Owó ní ẹ tún wo eléyìí náà. Ẹ wo bó ṣe fine, bó ṣe mu, colour colour ẹ wà. Fìlà wà, ẹ jẹ́ bá mi share. Ẹ má gbàgbé, a ní ẹja gbígbẹ Thailand fish ńláńlá. Ṣẹlẹ́ja tí mo ní sí? Ah, how I wish pé o gba àwọn mummy tó bá mi ra four set yẹn, wọ́n bá ní ọjà rà ń sìn ni. Thailand fish yẹn tóbi, mi rí kékèké inú pálí yẹn tí mo fi pack ẹ̀ tán. Kódà mi lè pack ẹ̀ ju mẹ́ta mẹ́ta lọ sínú nylon ńlá. Thailand fish yẹn tóbi. Bákan náà dẹ̀ la ní òpòròkò tó gbáski, tó fine dáadáa. Ẹ wo eléyìí náà, ẹ wo fìlà yìí, ìṣe dáadáa, ó ní bò. Ọ̀gbọ̀nọ̀ ti tán, ẹ̀gúsí ti tán, irú ti tán. Kọ́lọ́jà rówó ṣòwò ká lè máa kó wọlé púpọ̀ púpọ̀. Owó ní ṣẹ́tìrì. Ẹ bó ṣe fine, colour colour ẹ wà. Gbogbo àwọn fìlà mi ló sexy, ló pretty. Eléyìí báyìí sí, ẹyọ kan ìṣoṣo yìí lélẹ́yìí kù, ẹyọ kan ṣoṣo yìí lélẹ́yìí kù, but another design tó ti dé, tí bá ṣe mistake kọ́sọ́ tún ti pè pọ́jà wà bí tún ti dé báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díjà, díjà ti dé. Ẹ́ díjà ti wà. Ẹ́ ọjà yẹn mo ti wọ̀nà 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 wọ̀nà, last last tó dé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díjà apps, ó ti wà. Lady K náà ti ní, èmi náà ti ń ta díjà. Gbogbo lówó lọ́mọ, kí ló kè mí? Gbogbo lówó lọ́mọ látilẹ̀. Mo sọ fún yín, kò sí tèmi ò tà rí, mo tó ń jẹ rí. Ṣọwọ́ lẹ́lọ́lẹ́ ń jẹ owó rèé. Ṣẹ́ ti rí? Ẹ wọ́n ṣe fine, colour ẹ̀yọ̀ kan ìṣoṣo yìí ló ṣẹ́kù, but another design ó dé, ó dé. Tá bá ti clear wọlé, ẹ rí. But another design tó dé yẹn kò ní bò, but ó ní kíní round báyìí, round ní títí ẹ̀. So ìyẹn náà ti dé báyìí. Ṣẹ́ ti rí báyìí? Ẹ bó ṣe fine. Ẹ wò, ẹ̀yin náà, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ẹ ó mu àbí ó mu? Ó fine àbí ó fine? Ó fine. So ìyẹn náà wà. So èyí tẹ́ bá fẹ́ ra custard 3 in 1, àsìkò tútù la wà yìí. Custard wà, ògì wà, ògì 3 in 1 tó ní ṣúgà, tó ní milk, ó wà. Tapioca ó wà. Gbogbo lọ́wọ́ Peak milk, powder milk ó wà. Díjà ó wà. Àwọn expression, oh, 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 I just dey happy. I just dey happy because àwọn ọjà mi dey successful.
Àìmọye àwọn tó ń gbọjà wọn lọ́nà, Ọlọ́run bá yọ̀ mí jẹ́. Àwọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí kọ́ ló bá mi di fún wọn. Ẹ òun rèé, ṣé ti rí? Ẹ wọlé bóyá sexy. Ó dà pé red, wine ni, not red, bí tomato red dẹ̀ ní ẹyọ kan tó ṣẹ́kù lélẹ̀. Ṣé ti rí báyìí? Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? So àwọn expression lóríṣiríṣi, àwọn nǹkan èròjà irun lọ́pọ̀ yanturu ó ti wà. Àwọn wig new new design ó ti wà, ó ti wà. New new design wig ó ti wà. Another fìlà tún lélẹ̀. Ṣẹ́rí fìlà yẹn pọ̀, mi ò fẹ́ kí program yìí gùn. Àwọn fìlà yẹn pọ̀ lóríṣiríṣi. Ẹ pé different different design mo ṣì hàn látẹ̀kọ́, mi ò dẹ̀ tí show half. Bákan náà, auto gèlè Àrólé Oòduà, òun lórúkọ gbogbo auto gèlè wa. Ṣẹ́rí cap tó ẹ̀ṣẹ̀ dé yẹn, ìyẹn ní jàgàbá, torí pé kí ni cap yẹn? Ah, ó jàgàbá, jàgàbá nìyẹn. So auto gèlè wa ó wà lóríṣiríṣi. Jàgà ẹ̀ Àrólé Oòduà lásán gbogbo auto gèlè wa. Sọ yìí, tẹ́ bá fẹ́ ra auto gèlè, ẹ ṣáà sọ fún mi pé ẹ fẹ́ ra Àrólé Oòduà. Àrólé Oòduà wà, màá ta fún yín. Àwọn pípọ̀ yà fẹ́ kú síbi lọ́rùn pé ọwọ́ burúkú lọ́wọ́. Ẹjọ́ tó ṣe fìfì làwọn yìí kí n tó máa lọ. Ẹnu mi ò ní pa mí, kẹ́nu mi má pa mí o, kẹ́nu mi má ṣe kú pa mí, torí ẹnu òròfo ló pa òròfo. Kẹ́nu tèmi má ṣe pa mí. Mò ń sọ̀rọ̀ láwùjọ èèyàn. Ẹ tún wẹ́lẹ̀ fìlà yìí, mo fẹ́ mú nǹkan bẹ̀ bọ́ táwọn èèyàn rọ̀ ṣí ẹ̀, kò wá jẹ́ kó yá mi lára láti mú bẹ́ẹ̀ pé à tó bá lọ tán ẹ, bóyá tí bá ti ra àwọn another set ẹ̀ ni màá mú tọ̀dọ̀ mi. Ẹ wo fìlà yìí, fìlà yìí fine gan o. Queen Mariam, ó fine gan o. Ẹ ló kọ́ ọmọ ọlọ́mọ bíi tí ìròyìn ń ṣe. Ó yá, ẹ wò ó, ẹgbà yìí yẹ̀ wò oyin mọ́mọ́ ẹ bẹ́ẹ̀bẹ́ẹ̀ bẹ́ẹ̀bẹ́ẹ̀ eléyìí náà sì kọ́lọ́kọ́lọ́ ẹ wà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra fìlà, fìlà wà lóríṣiríṣi. Mi ò lè ṣó fìlà tán. Ẹ jẹ́ tún ṣó yín ní díẹ̀ sí pé wọ́n máa pe díẹ̀ sí, díẹ̀ sí, díẹ̀ sí tàbí lọ bọ̀rọ̀ nìyẹn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹja, a ní Thailand fish ńlá ńlá kọ̀ọ̀kan tó yìí, mẹ́ta ló wà nínú pack ẹ̀. A dẹ̀ ní ẹja àrọ̀, ẹja àrọ̀ gbígbẹ gígé gígé ẹ̀ tó yẹ pé àárín ni gbogbo ẹ̀, àárín ni tó ti gbẹ dáadáa. Tẹ́ bá kó sómi gbígbóná, máa wú. Mo ní tí mo pack ní 10, mo ní tí mo pack ní 20, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Bákan náà dẹ̀ la ní ẹja òpòrókò, panla ọsàn. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí fún panla, mo ti lose nọ́mbà àwọn èèyàn again, mi mo tó ń ṣe fóònù mi. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí fún panla tẹ́lẹ̀ tí mo ní kò sí, panla ọsàn ti wà báyìí sí. Panla ọsàn òpòrókò ó ti wà. Ẹ wo ilé báyìí, kọ́lọ́kọ́lọ́ ẹ wà. Ẹ wo bó ṣe fine, ẹ wo plate ẹ bó ṣe set, ẹ wo ìlà yìí pé ṣe lọ́wọ́ gèlè, ẹ wo ìlà yìí pé ṣe lọ́wọ́ gèlè. Ṣẹ́ ti rí? So gbogbo ẹ̀ ló wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Bákan náà, gbogbo ẹni tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àgbo jẹ̀dí wà báyìí. Gbogbo àwọn tí mo jẹ lágbo jẹ̀dí, mo ti send ẹ̀, mi jẹ́ anybody lọ́jà àgbo. So gbogbo ẹni tẹ́ bá nídìí àgbo jẹ̀dí, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá ní títí diabetes tí máa ń pa wà, àsìkò tútù làwà yẹn, dóbò bó bá ṣe wù yẹn, gbádùn ẹja ayé yín. Tí àwọn yín bá fi yín ṣakọ, ẹ kìyàwó landlord yín mọ́lẹ̀, ẹ wo tó bá níta lónìí kẹwàá wò, ẹni Lady K ni. Bó jẹ́ secretary yín níbi iṣẹ́, ẹ bò sí fún. Tó bá ní à kí ló sun yín sílẹ̀, ẹni Lady K ni. Bó bá jẹ́ ìyàwó driver yín, ẹ bò sí fún. Tó bá ní kí ló ṣẹlẹ̀, ẹni Lady K ni o. Lady K ló ṣe nǹkan. Ẹni inú òdùn kó forí sọlẹ̀, Lady K ṣe nǹkan. Kò gbà kò dìjà lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra sẹ̀mó, epo pupa, epo pupa 4 litre wá ti fẹ́ tán. Ìfà àtẹ́jọ́ bí lójú o.
Ẹ ṣáà jẹ́ kí wọ́n ra máa ṣe kiri kíkọ́ ra máa dúpẹ́ lọ́wọ́ yín wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́. Rice ọ̀fadà wa ó ti tán. Irú finally. Mi ò ní wá yín tì, mi ò ní wá yín tì. Kọ́ lọ wá ṣèyanu ká load ẹ̀ wọlé dáadáa. Ó kẹ́ pé orí omi máa ń pẹ́, 3 months lórí omi. Plane kẹ̀dẹ̀ rèé, owó táwọn yẹn máa ń gbà, owó wọn yẹn ti pọ̀ jù, but Ọlọ́run á jẹ̀rí ara ẹ̀. Ọlọ́run wà láàyè. So semo wà, wheat wà, Golden Morn wà, Maggi Knorr chicken wà, àwọn tomatoes wà, àwọn rice flour, fufu flour, àgbàdo flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, èlùbọ́ iṣu, yellow garri, white garri ó wà. Èyí tẹ́ bá wà ní Canada, ewédú wà, ẹ̀fọ́ wà. Fẹ́yìn tẹ́ bá wà ní Canada, ewédú wà, ẹ̀fọ́ wà. Fáyín ewédú, ewédú mi yẹn dẹ̀ yọ̀ gan because mo mú lọlé, mo sè é bẹ́ẹ̀. Tẹ́ bá ti rọra jẹ́ kí ice ẹ̀ lọ tán, ẹ rọra dà sí blender kẹ́ blend ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní ìjábẹ̀, ẹ lò jábẹ̀, but èmi ò ní ìjábẹ̀, blender mo lò. Ẹ kọ́ ra dà sí blender, ẹ blend ẹ, dà sí pot, ó yọ̀ bíi láì fi kọ́hún sí, láì fi anything sí. Ewédú yẹn fine gan. Bákan náà, ẹ̀fọ́ náà dẹ̀ wà, ẹ̀fọ́ tó wà pa, ẹ̀fọ́ tó wà pa ìyẹn náà wà. Customer ló kọjá wá juwọ́ síbi láti ìta. Ẹ̀fọ́ náà wà. So àwọn wig lóríṣiríṣi, jewelries, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tó bá fẹ́ ra spiritual items, ọdún lọ sópin. Gbogbo ẹni tó bá fi wá ré, Bíbélì lòun á fi wọ́n ré. Gbogbo ẹni tó bá yọ́nú sí wa lọ́lọ́run máa yọ́nú sí. Gbogbo ẹni tẹ́ bá ní àwọn spiritual items, ọṣẹ awẹ ìgúnwẹ ìpè, ọṣẹ arọ́bì, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àrìnàkóre ẹ́, ọṣẹ ìkórìíra, aláǹtakùn, àmúbọ́, promise and fail, àwọn nǹkan spiritual something tẹ́ lè lò títí dórí tùràrí. Tùràrí wà, tùràrí back to sender ó wà. Gbogbo àwọn nǹkan arọ́bì rọ́bì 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 àtàwọn nǹkan aṣínà ọ̀la. Ọdún là ń lọ ṣe yìí, èyí ò gbọ́dọ̀ má fowó ṣọdún. Ẹ gbogbo ẹni tí ẹ bá ń ṣe business, tí business yóò bá kí move, àwọn nǹkan tẹ́ lè lò nílànà àdúrà, Ọlọ́run ò kọ́ àjò, nítorí pé kí ni ìgbà tó ń dá wa bọ̀ wá sílé ayé gan, tibitire ló dá wa. Wọ́n dẹ̀ yà wá ya ibi, ṣùgbọ́n àwọn ènìyàn kọ́ ẹ́ kò sí bó ṣe máa wà nínú ayé tí wọ́n ní kórìíra ẹ̀, tó ní pàdé àwọn ẹni ibi kọ́ lọ́ má jẹ́ kọ́ lágbára lórí wa. So gbẹ́yìn tí ẹ bá ní àwọn nǹkan spiritual something, àwọn nǹkan ètò àdúrà lóríṣiríṣi, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ọlọ́run lọ́lọ́run bàbá jẹ́ ẹ́ àgbà tó lómi nínú kò kí ń pariwo. Bó ṣe jẹ́ nìyẹn. Èwo ló tún kù tá àti polówó? Àwọn turban scarf, ah, mi ráyè polówó àwọn ọjà dáadáa o. Àwọn ọjà ṣì wà tí mi ti display, tí mi ti polówó. Oyin gidi ìyẹn náà wà, oyin wà. Àwọn ọjà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà bí gbogbo lówó ní Lady K. Ah, tí bá tún lówó, mo tún ṣe fọpọlọ mi calculate business tí màá tún mú mọ́jà mi. Àwọn purse wà, purse tẹ́lẹ̀ ló lọ sí party ó wà. Ẹ tó bá tún dé báyìí, mo tún mọ business mi tí màá tún kó wọlé sínú ṣọ́ọ̀bù yìí. Kí la ní ṣọ́ọ̀bù tó tóbi fún? Ṣọ́ọ̀bù tóbi lọ sínú lọ ṣẹlẹ́gbẹ̀ẹ́ báyìí. Tẹ bá ṣe wọlé sọ̀rọ̀, tẹ bá ṣe lọ báyìí, ẹ tún lọ gbayawu tó tún lọ. So gbogbo lòwò níbí o. Ẹni tí tẹ bá fẹ́ rà, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ ṣé, mo dúpẹ́, mi ò ní wáyé tì. Ire o,